Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, ẹ kú ìyálẹ̀ta, torí pé ọmọ Yorùbá ni mí. Ẹ káàárọ̀. Mi ò mọ ibi tí ẹ ti ń gbọ́ mi, but gbogbo ibi tí ọmọ Yorùbá àtàtà, ògidì ọmọ Yorùbá bá wà, mo fẹ́ kẹ́ gbọ́ ohun tí mo fẹ́ sọ ní wákàtí ọ̀wọ̀ yìí. Mo kí yín tọ̀wọ̀tọ̀wọ̀, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa nílẹ̀ Yorùbá, ní àgbáyé, níbikíbi tí ẹ bá wà. Ẹ káàárọ̀, ẹ káàbọ̀ sórí ètò yìí. Mi ò kì í ṣe blogger, ṣùgbọ́n ọmọ Ọlọ́run ni mí. Bí mo dẹ̀ ṣe mọ̀ pé gbogbo yín náà ni ọmọ Ọlọ́run. Ẹni tó bá ti jẹ́wọ́ pé Ọlọ́run wà, òun fi ẹ̀mí òun àti ọkàn òun fún Ọlọ́run, ọmọ Ọlọ́run làá máa pè. Ní èní, mo tún jáde wá torí àwọn nǹkan kan máa ń kan èèyàn nínú tó máa ń jẹ́ kí èèyàn fẹ́ sọ̀rọ̀. Even tá a bá fẹ́ sọ̀rọ̀, nǹkan náà á máa tìyàn pé kéèyàn sọ̀rọ̀. Yálà èèyàn rí ohun tí kò yẹ kéèyàn rí, àbí Ọlọ́run fẹ́ kí èèyàn jáde kó sọ ohun tó ń bá èèyàn sọ. Lénìí, mo tún fẹ́ wá bá wa sọ̀rọ̀ ni, ṣùgbọ́n kì í ṣàwà ni mo fẹ́ wá bá sọ̀rọ̀, bí ó jẹ́ pé mo fẹ́ ká rí nǹkan kọ́ nínú nǹkan tí mo fẹ́ sọ. Lénìí, àwọn bàbá wa Ahmed Bọ́lá Adékúnlé Tinubu mo fẹ́ wá bá sọ̀rọ̀. Bàbá wa Tinubu, ẹ kú ọmọ àfẹ̀yàn ṣìnìyàn o, ẹ kú déédéé wòyí, ẹ kú làálàá wòówò lórí ọ̀rọ̀ òṣèlú. Bàbá wa Tinubu àti ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi, tó bá dàbí pé ohun tí mo máa sọ ní èní ó dàbí pẹ̀tẹ̀pẹ̀tẹ̀, tó bá tabà yín, ẹ jọ̀wọ́ ẹ foríjì mi. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, wọ́n ní àní bẹ̀rù orí títí ká fi fìlà dédìí. Wọ́n ní kò ní le fún bàbá títí kó ló dọwọ́ ọmọ òun lọ́rùn. A wá ní rí òótọ́ ọ̀rọ̀ lẹ̀ ká wọnú rọ́ lọ, ká rọ́ sígbó. Ọ̀rọ̀ òdẹ̀ ní wúwo títí ká fọ̀bẹ́là, ẹnu náà la máa fi sọ. Bàbá wa Tinubu, ẹ̀yin ló pọ́kùn lọ́dọ̀ mi láàárọ̀ yìí o. Wíwá tí mo wá kì í ṣe láti wá bu yín, kì í ṣe láti wá ṣépè fún yín, ṣùgbọ́n láti wá bá yín sọ̀rọ̀ ọmọ Yorùbá. Ọ̀rọ̀ tó ní tí ọmọ ìyá méjì bá wọlé, tó bá bá ara wọn sọ̀rọ̀, tó bá jáde, tó bá rẹ́rìn, wọ́n ní irọ́ ló ń pa fúnra wọn. Bàbá Tinubu, èèyàn kan, èèyàn méjì á ti bá yín sòótọ́ ọ̀rọ̀. Kí náà òótọ́ ọ̀rọ̀ náà tí mo rò pé wọ́n ti máa bá yín sọ? Òun náà ni ọ̀rọ̀ àwa ọmọ Yorùbá, àwọn ọmọ ológo, àwọn ọmọ ẹlẹ́yẹ, àwọn ọmọ oníyì. Bàbá Tinubu, ọ̀rọ̀ mi ò ní pọ̀ lénìí, ọ̀rọ̀ ṣítí ni. Mo dẹ̀ fẹ́ kẹ́ gbọ́. Tí ẹ bá gbọ́, àwọn ará yín tó ń tẹ̀lé yín, àbáwọn ọmọ yín, àbíyàwó yín, Rẹ̀mílẹ́kún, à Rẹ̀mílẹ́kún lorúkọ màmá mi ń jẹ́ o. Ṣùgbọ́n màmá mi ò pàdé àpòpọ̀ láti ṣe ibi. Bó ṣe ń ná tọ́rọ́ tó ná sísì, ìyá mi ò ń ṣe mílíọ̀nìà, ṣùgbọ́n bá nǹkan tó ní, ó fi ń ran ọmọ aráyé lọ́wọ́ ni. As a matter of fact, Balógun ni màmá mi gbé lẹ́kọ̀ọ́ ní Central Lagos. Gbogbo àwọn ọmọ Ìgbò tó ní ṣọ́ọ̀bù, mọ́mì mọ́mì ló ń pè ìyá mi, nítorí pé kí ni, wọ́n bá bímọ, màmá mi á bá wọn kó. Wọ́n fẹ́ ṣèyàwó, màmá mi á lọ. Màmá mi ló ń ṣèyàwó fún wọn nítorí pé àwọn ẹbí wọn, ìlú wọn ló wà. Kò bá ẹnì kankan jà, kò lè ṣe wọ́n níbi. Bàbá wa Tinubu, ọjọ́ ń rebi àná, ẹ̀ ń ṣọmọdé mọ́, kò yẹ ká máa fi gbogbo ẹnu bá yín sọ̀rọ̀. Ní ọdún yìí, ní March 29 lẹ pé 87, nítorí pé mo gbọ́, mi ò mọ̀ o, ṣé mo pé ẹ jù mí lọ, mi ì mọ̀ tán, ṣùgbọ́n mo gbọ́, mo bá àrọ́bá, àrọ́bá náà dẹ̀ lọ́ pè ní bàbá àtàn.
Wọ́n ní March 29, 1935 náà bí yín. Ó já sí pé ní March yìí, ẹ ti di ọmọ ọdún 73, 87 years. Bàbá Tinubu, bàbá Tinubu, bàbá wa Ahmed Bọ́lá Adékúnlé Tinubu, láti Ìrágbìjí tí màmá yín gbé yín wá sí Èkó, tó dẹ̀ tọ́ yín dàgbà, bí ó rẹ̀ jẹ́ pé àwọn náà tọ́ yín. A gbọ́ pé Alájà Mọ́gàjì àbí Bat Mọ́gàjì wọ́n tọ́ yín, wọ́n ṣe ìyá fún yín. Láà àwọn ọmọ Èkó tẹ́lẹ̀tẹ́lẹ̀, a máa ń gbàyàn mọ́ra ni. Wọ́n tọ́ yín, wọ́n fọ̀nà wọ̀nyí, wọ́n rà bàbà lé yín lórí, wọ́n dẹ̀ ṣe dáadáa pẹ̀lú yín. Lẹ́yìn tán ṣe dáadáa pẹ̀lú yín náà, mo tún gbọ́ pé Justice Muri Okunola, Fẹ́mi Òkúnnù, former commissioner of works, Fẹ́mi Òkúnnù yẹn, àbúrò wọn, ọkọ sister aunt tèmi ni, àti another Tinubu, wọ́n gbé orúkọ ńlá lélẹ̀ yín lọ́wọ́. Ṣùgbọ́n ẹ wo bí tẹ borúkọ náà dé sà. Ní adúrú gbogbo ohun tí Ọlọ́run ṣe fún yín, Mr. Tinubu, wọ́n pè yín láṣíwájú o, ṣùgbọ́n tó bá jẹ́ pé aṣíwájú ni yín, ṣó yẹ kí gbogbo àwọn ọmọ Yorùbá almost 60 million ká máa tẹ̀lé nǹkan tẹ̀ ń ṣe? Ọlọ́run dá yín lọ́lá, ó fún yín lówó, ó fún yín ní ipò, kò sí ohun tí ẹ fẹ́ tí Ọlọ́run ò ṣe fún yín. Ṣùgbọ́n gbà tí Ọlọ́run wá dá yín ní ọlá, tó dá yín lówó, tó gbé yín sípò ọlá, ẹ̀yin náà ní senator fọdún 8, ẹ tún kó ń bẹ̀, ẹ tún jẹ́ senator lẹ́kọ̀ọ́. Mr. Ahmed Bọ́lá Adékúnlé Tinubu, ẹ̀ kì í ṣọmọ Èkó, ọmọ Ìrágbìjí náà pè yín, ṣùgbọ́n Yorùbá ni yín. Torí mi ò tiẹ̀ kíá bí Ìrágbìjí lẹ ti wá, Oǹdó lẹ ti wá, Ọ̀ṣun lẹ ti wá, ọmọ Yorùbá ni yín. Tẹ bá jẹ́ ààrẹ orílẹ̀-èdè Yorùbá, kò sí ní tó burú jù ń bẹ, ṣe bọ́mọ Yorùbá ni yín. Ọlọ́run dẹ̀ gbé yín sí Èkó, Èkó arẹ́misá lẹ́gbẹ̀lẹ́gbẹ́. Ọdún 8 lẹ fi jẹ Èkó, ọdún 7 lẹ fi jẹ ọba lórí wọn lẹ́kọ̀ọ́, lẹ fi jẹ ààrẹ lórí wọn lẹ́kọ̀ọ́. Mr. Tinubu, free hospital wa dà lẹ́kọ̀ọ́, ilé ìwòsàn wa dà lẹ́kọ̀ọ́, free library wa dà lẹ́kọ̀ọ́, free good road wa dà lẹ́kọ̀ọ́, port wa lẹ́kọ̀ọ́, ẹ ti gbà á, ẹ ti jẹ́ káwọn Fúlàní gbà lọ́wọ́ wa. Airport wa náà, Fúlàní ló ń gbà á. Ká tiẹ̀ wá sọ pé nǹkan lẹ gbélé Fúlàní lọ́wọ́, ṣó yẹ kẹ́ tún pàdé àpò pẹ̀lú wọn? Mr. Ahmed Adékúnlé Tinubu, èyí tẹ̀ ń ṣe yìí, ọ̀bàyéjẹ́ ló ń pè é. Ẹ̀ ń ta àwọn ọmọ ọ̀yà yín. Bó tiẹ̀ jẹ́ pé ẹ̀yin kọ́ lẹ bí wa, bó tiẹ̀ jẹ́ pé ẹbí wa kọ́, ẹni Yorùbá ni yín, àbí Haúsá ni bàbá yín ni, àbí Fúlàní náà bí yín fún ni, ṣé bí Yorùbá lẹ̀ ń jẹ́? Tinubu, orúkọ Èkó ni, ọmọ Èkó ni Tinubu. Kí ló wá dé tó yẹ pé èyí lẹ fẹ́ pàdé àpòpọ̀, lẹ fẹ́ bà destiny 60 million Yorùbá jẹ́? 60 million. Bàbá Tinubu, ẹ̀yin nìkan ẹ fẹ́ sọrí 60 million dorí aworo, ẹ fẹ́ sọ wá de dun arinlẹ̀, ẹ fẹ́ sọ wá de lórí burúkú, ẹ fẹ́ sọ wá di ẹni tí ẹ mọ̀ ṣe, ẹ fẹ́ pa kádàrá wa dà. Àwọn ọmọ ológo, àwọn ọmọ ẹlẹ́yẹ, àwọn ọmọ oníyì. Inú mi dùn pé ẹlẹ́ lọ sí school ní Chicago. Látijọ́ tẹ́ ti wà ní Chicago, ọmọ Fúlàní mélòó, ọmọ Haúsá mélòó lẹ́yìn pàdé tó ń struggle bí àwọn ọmọ Yorùbá ṣe ń struggle láti di èèyàn láyé? Even kí ìyá wa já láàrú, kó já fọlẹ̀, kó já rulẹ̀, tí a bá ráyè sídìí ìwé, àwọn ọmọ tán bí máa dàbí ọmọ àpáta dìde. A máa tẹpá mọ́ṣẹ́ tá a máa fi gba first degree, tá a máa gba second degree, ìmí àgbà third degree. Wọ́n wá wálé ẹ̀ níjọ́ oríṣẹ́. Mr. Tinubu, Ọlọ́run fún yín láyè, ó gbà yín láyè. Ẹni tó wù yín lẹ̀ mú sórí oyè. Èyí tó máa kówó jẹ máa kówó jẹ, èyí tó máa yíwèé máa yíwèé. Síbẹ̀síbẹ̀, ààrí kankan mú dání lọ́wọ́ wọn.
Ẹ̀yin tẹ wá gbé wọn síbẹ̀, tẹ tán pè yín ní aṣíwájú. Ah, aṣíwájú ni Mandela o. 27 years ló fi jìyà nítorí àwọn aráàlú ẹ̀. Ó tún jáde, nǹkan gidi ló ṣe. Aṣíwájú ni Martin Luther King. Ó kú fún àwọn èèyàn ẹ̀ torí pé ó ń sọ fún àwọn òyìnbó kán yé pa àwọn ẹbí wọn, kán yé pa àwọn èèyàn wọn, kán jẹ́ kán rí iṣẹ́, kán jẹ́ kán lálàáfíà, kán jẹ́ kán ṣoríire. 39 year old ní Dr. Martin Luther King wà kan tó pa. Ó dẹ̀ bímọ mẹ́rin, ó níyàwó, ṣùgbọ́n kú fún àwọn èèyàn ẹ̀. Mr. Tinubu, ex-president Obama, òyìnbó ní ìyá ẹ̀, bàbá ẹ̀ ní Kenya. Ó ń jà fún àwọn ọmọ dúdú. Kò ń ṣe Black American, is a Kenyan, torí pé bàbá ẹ̀ Kenya ni. Kò wá fi orúkọ bàbá ẹ̀ pamọ́, kò gbé bàbá ẹ̀ pamọ́ nítorí pé bẹ́ẹ̀ bàbá ẹ̀ ò kì í ṣe president àbí kò kì í ṣe lawyer, kò ń ṣe doctor. Ó lọ sí Kenya, ó lọ sí abúlé bàbá ẹ̀, ó lọ gbé wọn lárugẹ. Mr. Tinubu, Mr. Tinubu, Mr. Bọ́lá Ahmed Adékúnlé Tinubu, ẹ̀yẹ wo lẹ́yìn ń gbé àwọn ọmọ Yorùbá? Ẹ̀yẹ wo, ògo wo lẹ́yìn ń gbé àwọn Yorùbá? Ẹ̀ ń fi ìyà jẹ wá nítorí pé ẹ wà nípò ọlá. Ẹ gbàgbé pé ipò tí ẹ wà yìí kì í ṣe pé mímọ̀ ń ṣe yín lẹ fi débẹ̀, agbára Elédùmarè lẹ fi débẹ̀. Àbí ọmọ tálíkà mélòó? Mi ò fẹ́ pìtàn fún yín nítorí àwọn àrọ́bá tí mo gbọ́, kì í ṣe pé ńgbà tí màmá yín wá láti Ìrágbìjí tán gbé yín wá, V-boot àbí Mercedes Benz àbí plane ló fi gbé yín wá. Kì í ṣe pé ńgbà tí màmá yín dé, wọ́n ṣí ṣọ́ọ̀bù sí Victoria Island àbí Victoria Island ló ń gbé, ṣùgbọ́n Bourdillon ní lẹ́ ń gbé ń sìn yín. Kì í ṣe Bourdillon níyà yín ń gbé nígbà tó ń gbé yín wá. Wọn ò bí yín pẹ̀lú silver spoon, ṣùgbọ́n èyí ti wá ní gold, ẹ ti ní platinum, ẹ ti ní diamond spoon. Àwọn ọmọ tálíkà lè wá fẹ́ máa fìyà jẹ. Ẹ wo ọlá ẹ̀yìn ọ̀la yín. Ẹ bímọ, àbí ẹ̀yin ò mọ ohun tó ń lọ lórílẹ̀ ayé ni? Wípé Ọlọ́run ọba ni ó ń pè ní Ọlọ́run ọlọ́wọ́ gbọgbọrọ tó ń yọ àwọn ọmọ ẹ̀ ní ọ̀fìn. Ẹ gbé wa sínú ọ̀fìn, ṣùgbọ́n Ọlọ́run ló máa yọ wá, Ọlọ́run ló máa gbà wá lọ́wọ́ amúnisìn, lọ́wọ́ ajẹkẹ́nimáyò, ajẹkẹ́nimájẹ. Ẹ̀yin ń jẹ, ẹ̀ ń tọ́jú ọmọ yín, ẹ̀ ń tọ́jú ìyàwó yín. Ẹ dẹ̀ jẹ́ kí àwọn bàbá wa kọ́ máa pa wọ́n nínú oko nítorí pé ẹ ti pàdé àpò pọ̀ pẹ̀lú àwọn Fúlàní. Ẹ̀yin lẹ gbé wa fún Fúlàní, ẹ̀yin lẹ gbé, ẹ̀yin lẹ gbé, ẹ̀yin lẹ gbé. Ẹ̀yin náà fún ara yín sọ. Ẹni Buhari ṣe lẹ́ẹ̀kínní, ó wó lulẹ̀. Ó ṣe lẹ́ẹ̀kejì, ó wó lulẹ̀. Ó ṣe lẹ́ẹ̀kẹta, ó wó lulẹ̀. Tí ò bá ti tiyín àti Ọlọ́run, Buhari ò ní jẹ́ bẹ́ẹ̀. Ṣé ńgbà tí wọ́n gbé Buhari débẹ̀, tó dẹ̀ ń pa wá, tá dẹ̀ ń pariwo, tá ń ké, tá ń ké, tá ń sunkún, tó ń pọ ọmọ wa, tó ń pa ìyá wa, tó ń pa bàbá wa nínú oko, ẹ ní nǹkan kan tó máa ṣe? Ṣé bẹ́ẹ̀ yìí lẹ gbé débẹ̀? Ẹ lágbára lórí ẹ̀mọ́ ńgbà tẹ́ gbé débẹ̀. Ẹ̀yin gan ẹ lọ́wọ́ sínú EndSARS tó ń pa àwọn ọmọ Yorùbá. Níbo lẹ kó àwọn òkú àwọn náà sí? Yìí tẹ dà sínú omi, ẹ dà sínú omi, ẹ jẹ́ kán gbókùnkùn wọn lẹ̀. Ẹ̀yin náà lẹ wà ń bẹ̀ nígbà tó ń gbé táwọn tẹ ní kí àwọn army tó ń ṣí gàngán lọ sí ilé Ìgbòho. Ọmọ tó fẹ́ gbà wàhálà, ẹ tún ní kọ́ lọ́kàn lọ pààyàn síbẹ̀. Ìgbòho lẹ sọ di refugee sìn. Ṣé bọ́n ṣe ń ṣe ilé ayé nìyẹn? Tọ́lọ́run bá gbé ọlá àti ògo fún yín, ẹ̀yin ò mọ̀ pé nítorí àwọn tálíkà tó wà lẹ́yìn yín lọ́lọ́run ní kẹ́ fi ṣèrànwọ́. Bàbá Tinubu, ẹ ti pé 87. Tẹ́ bá tiẹ̀ ní youth ní yín, kò ṣe nǹkan kan, àgbà yín as youth. Ṣé youth pẹ̀lú ọjọ́ orí yín yẹn, ìyà ló yẹ kí n máa fi jẹ àwọn èèyàn yín? Mo mọ̀ pé bímọ, ṣé ìyà ń jọmọ ti yín? Mo mọ̀ pé níyàwó, ṣán rape ìyàwó yín àbọ̀n rape obìnrin yín? Gbogbo ohun tó dáradára, ẹ ní plane nígbà tọmọ yín fẹ́ bímọ, ẹ fi plane gbé lọ sí London. Ṣe ẹ fún àwa mẹ̀kúnnù nílẹ̀ Yorùbá ní free hospital? Mr Tinubu, Bíbélì sọ mọ́ pé ọmọ ọ̀màlẹ́ ní, ọmọ àmàlẹ́ ní ìyá tèmi àti bàbá mi, Aláàjì àtàlájà ni wọ́n. Àwa ní dókítà ńlé wa, ọ̀fẹ́ ni dókítà tí wọ́n máa ń wo àwọn aláìsàn. Tí ó bá dàbí rọ́, ẹ béèrè lọ́wọ́ àwọn tó bá mọ Dr. Mọ́láké. More than 45 years ní ẹ̀gbọ́n ìyá mi Dr. Mọ́láké ló fi ń tọ́jú àwọn èèyàn. Tí wọn ò bá gbádùn, kò ní gba kọ́bọ̀ lọ́wọ́ wọn. Akọ́kọ́ rò pé eléyìí kò mówó ná, ṣùgbọ́n ọjọ́ ẹ̀dálẹ́ gbogbo ẹni tí ẹ̀gbọ́n ìyá mi tó tọ́jú, àdúrà ló fi ń sìn, kó dẹ̀ tó kó lé ní 90.
Mr Tinubu, ẹ̀yin náà lọ pé 90. Báwo lè ṣe fẹ́ ká ròyìn yín? Báwo lè ṣe fẹ́ kí Yorùbá history rántí yín sí? Ẹ̀yin òwú ẹ̀yìn ọ̀la ní ẹ̀rú ẹ̀yìn ọ̀la ní. Tẹ bá tiẹ̀ sọ pé ẹ jẹ ayé yìí, ẹ jẹ́ to the fullest, àwọn ọmọ àtàwọn ọmọ ọmọ yín ńkọ́? Àwọn ọ̀bátan yín tí wọn ò tí ì bí ńkọ́? Heritage àti history wo lẹ fẹ́ kọ́ máa sọ fún wọn? Ṣé mọ̀ pé àpìtàn Akíntọ́lá mọ́, ṣùgbọ́n à ń pìtàn Awólọ́wọ̀ o. Fani Káyọ̀dé, gbogbo àwọn Akínlóye tó ń da ẹrù Awólọ́wọ̀ rú tí wọ́n jẹ́ kó débẹ̀, àtúbọ̀tún wọn ò dáa. Àrántí wọn mọ́lẹ̀ ní bọ̀tà àrántí bàbá Awólọ́wọ̀. Gbogbo wa la fẹ́ dàbí Awólọ́wọ̀. Ẹ̀dẹ̀ ní ẹ lọ sí NADECO nítorí Abacha, ẹ lọ sọ Afẹ́nifẹ́re, àsìfì pé ọmọ Awólọ́wọ̀ níyìn, ọmọ ẹ̀yìn Awólọ́wọ̀ níyìn. Ṣé Awólọ́wọ̀ á ní kí wọ́n máa pa àwọn èèyàn wọn? Ẹ̀yin ò ríṣẹ́ ribiribi tí Awólọ́wọ̀ ṣe ni. Kí lẹ̀yin ṣe fúnlẹ̀ Yorùbá? Kí lẹ ṣe fẹ́ kó tẹ lu ọdún 8? Gbàtẹ́ lọ́dún 8, ẹgbẹ́ Àǹbọ̀dé wọbẹ̀, ẹgbẹ́ Sanwó-Okú, Sanwó-Ogbó, ẹgbẹ́ wọbẹ̀. Kí náà ṣe fún ilẹ̀ Yorùbá? Kí náà ṣe fún Èkó? Èkó ti dàgbàrá òjò ń sìn àníná. Ṣé ní Bourdillon yín, ẹ̀yin ò níná ni? Ṣé Bourdillon ò níná ni? Mr Tinubu, ó níná, ṣùgbọ́n ṣé àwọn ọmọ ìyá yín níná 24/7? Ṣé wọ́n díná lájẹ́gúnlẹ̀? Ṣé wọ́n níná ní Kẹjà? Wọ́n níná ní Maryland? Wọ́n níná ní Kétu? Ṣùgbọ́n náà wà ní Bourdillon. Ẹ fi abẹ́rẹ́ gún ara yín, kẹ́ wo bó ṣe ń dùnyàn sí i, kẹ́ wò pé bí abẹ́ yìí ṣe ń jayé làwọn ọmọ mẹ̀kúnnù ń jayé. Ọmọ mẹ̀kúnnù náà lẹ́yìn, ẹ̀yin ló yẹ kó máa pè ní ọmọ àpáta dìde. Ẹ wá di àpáta tán, ẹ fẹ́ di ejò kẹ́ máa gé wa jẹ. Kò ní rọgbọ. Ọlọ́run ò ní gbà. Ọlọ́run ní òun ò ní òun, ojoojúmọ́ lòun bínú sí ìka èèyàn. Ọlọ́run má ṣe ní ìka èèyàn. Tó bá wá jẹ́ pé òun tẹ́ wá fẹ́ gbé dání nìyẹn, Mr Tinubu, ẹ jẹ́ kí n ṣàlàyé ọ̀rọ̀ fún yín. Ọmọ ọ̀màlẹ́ mùsùlùmí ni àwọn òbí mi. Èmi ni mo decide pé n tí mo fẹ́ ṣe kọ́ yẹn. Mo wá kà á nínú Bíbélì, ọba kan tó ń pè ní ọba Sọ́ọ̀lù. Ọba Sọ́ọ̀lù, òun ò tiẹ̀ kó payán o, ó ń lépa David ní ọba David. Ṣùgbọ́n gbà tí Ọlọ́run rí i pé kò fẹ́ jáwọ́, tí Sọ́ọ̀lù lòun ò ní jáwọ́, ó kọ́kọ́ gba anointing, ó gba ògo orí ẹ̀, ó gbé kúrò lórí oyè, ó wá mú lọ sójú ogun. Ojú ogun ló parí ẹ̀ sí, ló parí ọmọ ẹ̀ sí. Even ọmọ ẹ̀ Jonathan tó jí ọmọ dáadáa tó nífẹ̀ẹ́ David, ibẹ̀ ló parí ẹ̀ sí. Gbogbo ọmọ tí King Saul àti Jonathan bí àti gbogbo àwọn ọmọ ẹ̀, gbogbo ẹ̀ ló parun sínú ojú ogun o. Ọlọ́run dẹ̀ ló fi jọba. The same Ọlọ́run tó fi jọba, nígbà tó rí pé kò gbọ́rọ̀ sí òun lọ́nu, ìfẹ́ inú ẹ̀ ló fẹ́ máa ṣe. Wọ́n bá sọ lóun ò ní gbọ́, kó dẹ̀yìn lẹ́yìn ibi, Ọlọ́run ò ní dẹ̀yìn. Ọlọ́run pa gbogbo àwọn ọmọ ẹ̀ ní. Ọmọ kan tó ṣẹ́kù tá à ń pè ní Mephibosheth. Mephibosheth arọ ni, arọ ni. Níbi tó ti ń gbé sá lọ ló ṣubú lẹ́sẹ̀ méjèèjì rọ. Ọmọ kan tó ní láyé náà nìyẹn. Mr Tinubu, ẹ̀yin òru ẹ̀yin ọ̀la ni. Ẹ bí àwọn ọmọ, àwọn ọmọ yín máa ti bímọ. Ǹjẹ́ ẹ fẹ́ kí ìgbésí ayé wọn kó rí bí ayé King Saul? Mr Ahmed Adékúnlé Tinubu, mo tún fẹ́ sọ fún yín nípa ọba tá à ń pè ní Nebuchadnezzar. Ẹ ti gbọ́rọ̀ yín torí ẹ ṣe history ní Amẹ́ríkà. Tẹ́ ẹ bá ka Bíbélì, ìyàwó yín Rẹ̀mílẹ́kún, mo gbọ́ pé deacon ni Rẹ̀mílẹ́kún. Rẹ̀mílẹ́kún o, Rẹ̀mílẹ́kún Tinubu, ǹjẹ́ ìwọ ka Bíbélì ẹ̀ débi tó fi mọ̀ yí pé kò sí agbára lọ́wọ́ ẹ̀dá kankan àfẹnutọ́lọ́run bá fún? O ò sọ fún bàbá wa Tinubu pé Nebuchadnezzar ó ṣe ìgbéraga sí Ọlọ́run, ó ní kò sí òun àfi òun. Ṣẹ́yìn tí ẹ̀ ń rule Yorùbá nation, nations of the world ní Nebuchadnezzar ń conquer. Ṣùgbọ́n ńgbà tí ò bẹ̀rù Ọlọ́run, tí ò fi ti Ọlọ́run ṣe, tí ò nífẹ̀ẹ́ àwọn ọmọ àwọn ènìyàn tó ń pa wọ́n nípa síà, Ọlọ́run sọ Nebuchadnezzar di ẹranko inú igbó fún ọdún 7. Bàbá Tinubu ní ò gbàdúrà ẹ̀ fún yín pé kẹ́ di ẹranko. Ẹ má jẹ́ kí Ọlọ́run kó yẹ̀yẹ́ yín nítorí àwọn ìwà tí ẹ̀ ń wù. Ìwà tí ẹ̀ ń wù, ìwà ẹ̀ ń ṣe òṣèlú o. Ẹ má pèrè ní politician. You are a wicked soul.
Ìkà ni yín, apànìyàn ni yín. Ọlọ́run ò dẹ̀ nífẹ̀ẹ́ sí. Ọlọ́run ní kẹ́ ẹ sọ fún èèyàn búburú wípé kò ní dára fún wọn. Ẹ sọ fún ẹni rere wípé kò ní kú sí ipò ìkà. Àwọn ọmọ ọmọ ẹ̀, wọn ò ní bẹ̀bẹ̀ fún búrẹ́dì láti jẹ. Ẹ bọ́ sí ipò òótọ́, Mr. Ahmed Tinubu, tẹ́ bá fẹ́ kí Ọlọ́run kó súre fún yín. Àárọ̀ yín dá o, ìrọ̀lẹ́ yín túnṣe bó dá o. Ẹ má jẹ́ kí ayé ìgbẹ̀yìn ayé yín kó jẹ́ rádaràda, rúdurùdu, rédèrèdè. Ẹ má jẹ́ ẹ lè gbé 90 years kí Ọlọ́run sọ pé 120 lè fẹ́ gbé, kó wá jẹ́ pé the last 20 lè máa fi ba 100 tẹ kọ́kọ́ ṣe jẹ́. Bad history nìyẹn. Ìgbẹ̀yìn yín gan ló yẹ kó dájú. Ká tiẹ̀ lẹ́ ti ṣiṣẹ́ níbẹ̀rẹ̀, láàárọ̀ ayé yín, lọ́sàn-án ayé yín, ó yẹ kí ìgbẹ̀yìn ayé yín kó máa dùn, kó máa lárinrin ni. Bọ̀tí tẹ̀ ń ṣe yìí, àwọn ẹ̀sùn oríṣiríṣi ló fi kàn yín. Lóòótọ́ mi ò mọ̀ ń pẹ̀, bọ̀tí wọ́n ti fi síwájú Ọlọ́run, torí Ọlọ́run lọ́ba ẹlẹ́jọ́, òun ló ń pè ní ọba adájọ́ afẹ́yínpẹ̀ràn. Mo fẹ́ kí Ọlọ́run kó dáa. Wọ́n lẹ́yìn lẹ́pa Fúnṣọ́ Williams, mi mọ̀ ń pẹ̀. Wọ́n lẹ́yìn lẹ́pẹ́ Tajudeen Disu jáde ní October 12 tán fi shoot ẹ̀ pa. Dèní eléni wọn rẹ̀ ń tó pa Tajudeen Disu. Wọ́n dẹ̀ lẹ́yìn lẹ́pẹ́ jáde lọ́fíìsì kó wá bá àwọn ọmọ onílẹ̀ sọ̀rọ̀. Àwọn ọmọ onílẹ̀ náà, kí ló dé tó fẹ́ lọ bá wọn sọ̀rọ̀? Nítorí pé Dangote fẹ́ gba ibẹ̀ jù. Yẹn ń pé ẹ mind láti gbé ọmọ Èkó, àwọn ọmọ ìyá yín, sí ẹnu ìgbèkùn kan pa nítorí Dangote, ọmọ Fúlàní tó fẹ́ gbalẹ̀ àwọn ọmọ Yorùbá lẹ fi pa Tajudeen Ajíbọ́lá Disu. Tó bá wá jẹ́, mo mọ̀ pé nǹkan lẹ́lọ lẹ́lọ shoot ẹ o, ṣùgbọ́n ẹ jẹ́ kí n tún wá sàn kankan fún yín. David, ọba David, ó gba ìyàwó oníyàwó, ó fi lẹ́tà ránṣẹ́ sí ọkọ pé kó lọ sójú ogun. Ibẹ̀ ogun yẹn kú sí, ibẹ̀ lọkùnrin yẹn kú sí. Wọ́n ń pe orúkọ ọkùnrin náà ní Uriah the Hittite, ìyàwó ẹ̀ ní Bathsheba. Ẹni kíyàwó yín sọ fún yín, tó bá jẹ́ pé irọ́ ni mò ń pa, inú Bíbélì ni mo ti kà. Èèyàn kan tí David pa nìyẹn o, èèyàn kan yẹn ló pa. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run ọba, ọba rínúlóde, olùmèrè ọkàn, ọlọ́wọ́ gbọgbọrọ tó ń yọ ọmọ iná ọ̀fìn, ọba àríbítí àràbàtà, tó dìde sí David, ó kọ́kọ́ rán Nétánì, òjíṣẹ́ Ọlọ́run, prọfẹ̀tì Ọlọ́run, wòlíì Ọlọ́run, pé kó lọ ṣàlàyé fún un tó ṣe, pé ó pa ọmọ ẹ̀dá tó lẹ́jẹ̀ lọ́rùn tí ò dẹ̀ ṣe nǹkan kan fún ọ̀gágun ni. David ní torí pé ó gba ìyàwó ẹ fún ìyàwó ẹ lóyún, ó mú lọ sójú ogun, ó ní kó lọ pa. Ẹyọ kan yẹn ló pa. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run sọ̀kalẹ̀ àánú, ìsọ̀kalẹ̀ ìbànújẹ́ sí ayé David, ọmọ rẹ̀ Amọ́ọ̀nù, ó kọ́kọ́ kí àbúrò obìnrin mọ́lẹ̀, ó rape ẹ̀. Tẹ̀gbọ́n-tàbúrò ni wọ́n o. Rape kọ́kọ́ ti ṣẹlẹ̀. Inú bí Absalom, ẹ̀gbọ́n obìnrin, ó plan fún Amọ́ọ̀nù, ó gbé Amọ́ọ̀nù, wọ́n pa á. Absalom ní gbangba wálíyà, ó bá ìyàwó bàbá ẹ̀ sùn. Ẹ̀san ló ń ké o, ẹ̀san ló ń ké. Ọlọ́run wá sọ fún David pé idà ò ní kúrò nínú family ẹ̀, idà kò ní kúrò nínú family ẹ̀. Mr. Ahmed Bọ́lá Adékúnlé Tinubu, ẹ ṣe tí yín kẹgbọ́n tí mo sọ fún yín. Èèyàn kan, ẹyọ kan péré ní David pa, ṣùgbọ́n Ọlọ́run fi gba ẹ̀san lọ́nà ìlọ́po ìlọ́po. Èmi ò mọ èèyàn tẹ́tí rán MC Olúọmọ pé kó lọ pa fún yín. Mi ò mọ iye èèyàn tẹ́tí ní Kókó Zaria kó lọ pa fún yín. Ẹ tiẹ̀ lè má ràn wọ́n ṣẹ́, ṣùgbọ́n nítorí pé wọ́n ń rí jẹ lábẹ́ yín, tán bá lé èèyàn kan ṣẹ̀ yín, èèyàn kan bú yín, èèyàn kan bá yín ṣe competition, wọ́n lọ pa wọ́n fún yín. Ẹ ọrùn wọn, ẹ̀jẹ̀ yín, ẹ̀jẹ̀ wọn, àwọn eléyìí, ọrùn yín ló wà, torí pé ẹ sọ fún wọn pé kó má ṣe. Ọrùn yín, ọwọ́ yín, òun làwọn ẹ̀jẹ̀ àwọn èèyàn yẹn wà. Àwọn ọmọ EndSARS ńkọ́? Mr. Ahmed Bọ́lá Adékúnlé Tinubu, àwọn ọmọ EndSARS ńkọ́? Ẹni kọ́ ọmọ yín kó paná, ẹni kí Sanwó-Olú kó pe àwọn garrison tó máa lọ shoot àwọn ọmọ. Wọ́n ṣe pa àwọn ọmọ ọlọ́mọ nìyẹn. Ẹ sọ ìyá mi ọ̀fọ̀, ẹ sọkọ, ẹ sọ wọ́n di aláìníyà níyàwó, Sọ ìyàwó aláìní bàbá, ẹ sọ wọn di aláìlọ́kọ. Bàbá Tinubu, 87 years lẹ pé ní March 29. Ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ máa gbélé ayé lọ nìyí? Àyẹ̀sẹ̀ tún wá da ẹ wá lẹ́ẹ̀ fẹ́ jẹ president. Àwọn tó wà ní èjì yín ní ìlú tó lọ́gbọ́n lórí. You are supposed to become a statesman. Kẹ́ máa fọba jẹ́ ni, kẹ́ wà lẹ́yìn odi, kẹ́ máa yan àwọn èèyàn tó máa ṣe lédè yìí. Ẹ ṣáà lè fẹ́ jẹ́ at 87 pẹ̀lú health condition tẹ́ni. Wọ́n lẹ ní Parkinson, ẹ̀ ń wẹ̀ ti diaper, ẹ lè sì fẹ́ jáde. What kind of a president are you gonna be? Ǹjẹ́ tẹ bá jẹ́ president, ǹjẹ́ èèyàn lè wá sí United Nations, wá bá àwọn olórí ìlú mi ṣe meeting based on nǹkan tó lè ti ṣe kalẹ̀ ní Chicago? Àbáyé náà kan lọ sọ pé ẹgbẹ́ ìròyìn tó bá tiẹ̀ sọ yẹn, tó bá lè purọ́ mọ́ yín ni. Èmi mà ráwọn document yẹn, 450,000 àbí 250,000 tó gbà lẹ̀ lọ́wọ́ yín, kì í ṣe nítorí pé ẹgbẹ́ drug ni. Tẹ bá wá ṣe gbogbo ẹ̀ṣẹ̀ yìí, tẹ wọlé lọ bá Ọlọ́run, tẹ lọ túbá, ṣàròpọ̀ Ọlọ́run ò lè dáríjì yín? Nítorí Apostle Paul, wòlíì Ọlọ́run tó ń pa àwọn ọmọ Ísírẹ́lì tẹ́lẹ̀tẹ́lẹ̀, ńgbà tó bá Ọlọ́run pàdé, ó jọwọ́lẹ̀ fọlọ́run, Ọlọ́run dẹ̀ lórí biribi. Ẹ bèrè lọ́wọ́ ìyàwó yín pé ta ni Paul tí mò ń sọ. Paul ló kọ over 15 books nínú ìwé New Testament. Ẹni tó ń pààyàn nìyẹn. Bàbá Tinubu, ṣẹ́yìn ò fẹ́, ẹ̀yin ò fẹ́ yí padà? Kẹ kú tán, ká máa rántí yín, ká máa ké pé ah, ẹni rere lọ. Awólọ́wọ̀ àṣì ń kékè ẹ̀, ó lẹ̀ ti kú ń sìn, ó ti lé lọ 40 ọdún àbí ẹ ó dàbí pé ó ti kú ń sìn yín, ó lé ní 35 years or 37 years. Bàbá Tinubu, báwo lè ṣe fẹ́ ká rántí yín? Táwọn ọmọ yín bá rántí yín, ó ti di dandan. Ṣùgbọ́n òṣèlú ni yín, òṣèlú ni yín. Ó yẹ kẹ́ kú ká máa rántí yín pé ah, bàbá yìí dẹ̀ lọ, ẹ wo ribiribi tó ṣe. Kò sí ná, kò sí tó ní 24 hours light láàrin Èkó. Títí Èkó ò dáa, kò sí ilé ìwòsàn, kò síṣẹ́ fáwọn ọmọ wa tó ń jẹ́ graduate. Àwọn ọmọ EndSARS tó ń pa, ẹ sọ pé kí ló dé táwọn náà lọ síbẹ̀? Àwọn ọmọ tó ń jà fún ẹ̀tọ́ wọn. Ṣé bẹ́ẹ̀ sọ pé yín ni president kàn yẹn, pé yín mọ̀ tí nǹkan bá kàn yín kẹjà fún, ṣùgbọ́n ẹ̀ mú ẹ̀tọ́ tó tọ́ sí àwọn ọmọ ọmọ tẹ bí tán ní masters, PhD, tán níṣẹ́, tán lè dágbálé, tọmọ 35 ṣì ń gbá bẹ́ẹ̀ lé ìyá ẹ̀. Ṣé ń gbà tẹ́yìn dé 35, ọ̀dọ̀ màmá yín lẹ ṣì ń gbé àbọ̀dọ̀ bàbá yín? After all, aláàárò lọ ní màmá yín wá ṣe lẹ́kọ̀ọ́. Ṣé Ìrágbìjí lẹ ń gbé à 35? Ìyá yín ló sì ń bọ̀ yín. Ṣùgbọ́n ẹ fẹ́ kí àwọn ọmọ ojúlówó ọmọ Yorùbá tán ní masters, tán ní PhD, tán kàwé gidi, kán waste destiny wọn. Ẹ̀yin lẹ ń waste ẹ. Ẹ dẹ̀ rò pé inú Ọlọ́run dùn sí yín. Mr Tinubu, Mandela farajìyà fáwọn èèyàn tiẹ̀ o. 27 years ló lọ sí jail. Ẹ̀yin ò lọ jail o. Kábà sọ pé ọ̀rọ̀ yín lè ń jẹ. Ilé Bourdillon, ẹ̀yin kọ́ lẹ rà o, ẹ gbà lọ́wọ́ Lagos State ni o. Ẹ̀yin lẹ ṣe agara àbí kí ló ń pè toll gate. Ṣé ilẹ̀ tẹ́ ṣe toll gate sí, ẹ̀yin lẹ ní abẹ́jogún ẹ̀ lọ́wọ́ bàbá ńlá yín? Àwọn British wọ́n wọn ṣe toll gate síbẹ̀ o. Ẹ̀yin lẹ rí pé ẹ fẹ́ fi make owó. Ṣówó yín ni àbówó Lagos State? Ẹ̀ ń dára tó ń wù yín, ẹ̀ ń ṣe bí ẹni pé kò sí Ọlọ́run, ẹ̀ ń ṣe bí ẹni pé gbogbo ohun tẹ́ ń ṣe àṣegbé ni. Kò sáṣegbé. Ẹ̀yin rí ẹni tó ṣèkà, ẹni tó gbin àlùbọ́sà tó fi kó ẹ̀fọ́. Ohun tẹ́ bá gbìn, bàbá Tinubu, lẹ máa ká. Mo dẹ̀ tún rí kà nínú ìwé mímọ́, torí pé ọmọ Ọlọ́run ni mí. School bàbá Adébóyè ni mo lọ. Àsọmọ Ọlọ́run, mo fẹ́ mọ nǹkan tí Ọlọ́run ń sọ nípa ìgbésí ayé ọmọ ènìyàn. Inú Bíbélì mi mo ti kà á yí pé nítorí ẹ̀yin olówó bí irú yín, bí irú yín, bí irú àwọn Ọ̀tẹ́dọ́lá, Fájẹ́mirókùn, Adénúgà lọ́lọ́run ṣe dá àwọn tálíkà pé kẹ́ lè máa ṣàánú fún wọn, torí pé òun Ọlọ́run ṣàánú fẹ̀yìn náà lẹ ṣe débi tẹ́ dé. Mr. Tinubu, kì í ṣe mímọ̀ ṣe yín lẹ fi débi tẹ́ dé. The grace of God and the mercy of God and the favour of God, that's what you got you there as a senator, as a governor.
Ẹ tún gbéyàwó yín síbẹ̀, àtúnbà yín rojọ́. Gbogbo contract alphabeta wọn lẹ́yìn lẹ́ní. Ẹ dẹ̀ fẹ́ kó better fún yín, kó better fún àwọn ọmọ yín, kó better fún àwọn ìrandíran yín. Ṣùgbọ́n tẹ bá ń ṣe irú ibi tẹ́ ń ṣe sí àwọn ọmọ Yorùbá, 60 million Yorùbá, báwo ni rere fi ṣe fẹ́ kàn yín? Tí kò rere bá tiẹ̀ kàn yín láàárọ̀, Ọlọ́run lè wọ dànù lọ́wọ́ alẹ́. Ó ṣe fún King Saul. Gbogbo ohun tí King Saul jẹ́, ó wọ mi ni. Àbẹ́ ẹ̀ tún gbọ́ nípa wòlíì Eli tí ò bìkítà, tó ní tọ́lọ́run bá fẹ́ ṣe kó ṣe. Níjọ́ tọ́lọ́run máa ṣe, àwọn ọmọ ẹ̀ méjèèjì, Ofni àti Phineas, inú ogun ló kú sí. Nígbà tó ń múròyìn wá bá bàbá ẹ̀, bàbá ṣubú. Ìjọ yìí náà ni bàbá kú. Ìyàwó ọ̀kan náà, àwọn ọmọ tó lóyún, ìyẹn náà bímọ, ó tún kú. Gbogbo nǹkan tí mo fi ń ṣe àlàyé fún yín, mo fẹ́ kẹ́ kọ́gbọ́n bẹ̀ ni. Bàbá Tinubu, kẹ́ wò pé ilé ayé kò ń ṣe tiyín, tí àwọn tó dá yín ni. Ó dẹ̀ fẹ́ kẹ́ ṣe dáadáa ló ṣe dá yín ní olówó. Ó dá yín kẹ́ ṣoríire, kẹ́ wá fi oríire yẹn kẹ́ fi ran ọgbẹgbẹ̀rún. Ẹ mú àwọn èèyàn, ẹ ń fi wọ́n joyè, ẹ ń fi wọ́n jọba. Ṣùgbọ́n ńgbà tán débẹ̀, ṣé dáadáa ló ń ṣe? Ń tẹ́fẹ́ kán ṣe ló ń ṣe? Ìwà àbàjẹ́ ló ń wu. Àwọn náà sọwọ́pọ̀ pẹ̀lú Fúlàní, wọ́n ní kó máa pa wá. Fúlàní wá ń pa wá nìyẹn. Ẹ̀ tí ẹ̀ sọ sí ẹ̀ lẹ́gbọ́, wọ́n pa ọmọ bàbá Fátìrótì. Instead kẹ́ lọ kẹ́ bínú sí àwọn Fúlàní, ẹni bo ni màlúù náà wà? Màlúù náà dà? Ẹ̀ dẹ̀ bímọ. Ṣé tírú ẹ̀ bá ṣẹlẹ̀ sí yín, ṣé ohun tẹ́ máa sọ nìyẹn? Àbí ìyálájẹ́ ọmọ yín tẹ́ fi ṣe ìyálájẹ́, tó bá ń lọ lé lálẹ́, táwọn Fúlàní bá pàdé ẹ̀, tán bá jí gbé àbí tán bá pa, ṣé ohun tẹ́ máa sọ nìyẹn? Ẹ máa níbo ni àwọn Fúlàní náà wà? Níbo ni màlúù náà wà? Bàbá Ọbásanjọ́, ọ̀rọ̀ Tinubu, ẹ̀yin àti bàbá Ọbásanjọ́, Ọlọ́run fún yín ní ipò, ọlá, iyì àtẹ̀yẹ, ṣùgbọ́n ó dàbẹ́ ni pé ẹ ti pàdé àpò pọ̀ pẹ̀lú èṣù. Èṣù ní Fúlàní, bloodletting marauders ni wọ́n, amúnisìn ni wọ́n, apani pẹ̀lú idà ni wọ́n. Wọ́n dẹ̀ ń pa èèyàn bẹ́ẹ̀ tó ń pa màálù. Àwọn ilẹ̀ afẹ́ gbé wa fún yẹn pé ẹ prefer Fúlàní. Nígbà tẹ́ bá pa wá tán, ṣé Fúlàní àyín àtàwọn ọmọ yín, Fúlàní lè fẹ́ bá jayé? Ẹ máa change orúkọ yín nù yẹn o, torí nísìnyí tẹ́ gbé Shettima sẹ́yìn pé kó jẹ́ igbákejì yín, idà lẹ tún fi lé lọ́wọ́ yẹn o. Ó mìn pé sanction idà. Ẹ gbàgbé pé Kashim Shettima, òun ló sàtì Boko Haram. Ẹgbẹ́ apààyàn sẹ́yìn kó ṣe igbákejì yín. Ẹ ti mú dàlé lọ́wọ́, ẹ ti sọ pé kó máa pa wọ́n lọ, kó máa pa àwọn ọmọ Yorùbá lọ. Àbẹ́ gbọ́ pé Shettima pa àwọn Fúlàní ẹgbẹ́? Mr Tinubu, ní ìgbọ́dọ̀ sọ pé kẹrọ orí yín, ẹrọ jinlẹ̀, àgbàlagbà níyìn, ọjọ́ ń rebi àná. Tẹ bá pé 87 ní yíyá yìí, kì í ṣe pé Ọlọ́run lè lọ́rọ̀ ẹ̀mí yín, ṣùgbọ́n ẹ lè lo another 87 o, torí gbà yẹn tẹ bá tún ní ká add 87 míì mọ́ 174, kò sí 174 mọ́. Rẹ pé ayé àwọn Moses tó ń di 120, 137, àwọn Abraham, ẹ lè ṣe 160 láyé. Ṣùgbọ́n kẹ́tì ẹ fẹ́ lu another 40 years, ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ lónìí kọ́ máa pa àwọn ọmọ ojú lọ́wọ́ yín, àwọn ọmọ ọmọ yín kẹ̀dẹ̀málẹ̀ kíá? Ṣé fi ẹ̀jẹ̀ èèyàn wẹ̀ ni àbẹ́ mú ẹ̀jẹ̀ èèyàn tó máa fi dà pé ẹ̀ ń pé ẹ̀jẹ̀ tó ń ta sílẹ̀ yẹn kò kàn yín rárá, tínú yín ń dùn sí i? Wọ́n ń pa àwọn ọmọ ẹ̀ ṣàṣẹ sá sínú ilé. Nígbà tó ń wá pa wọ́n tó wá jáde, ẹ̀ ń sọ pé kí wọ́n wá débẹ̀. Ah, bàbá Tinubu, ẹ̀jẹ̀ tí Ọlọ́run dá, tó lóun sọ pé òun make wa wonderfully and fearfully, òun lè yín pa bẹ́ẹ̀ tẹ́ ń pa adìyẹ Christmas. Ẹ dẹ̀ rò pé inú Ọlọ́run á dùn sí? Inú Ọlọ́run ò lè dùn sí. Àdúrà tí mo bá yín gbà ni pé kí Ọlọ́run má yẹ̀yẹ́ ẹjọ́ alẹ́ yín, kí ẹ má jẹ́ kí inú dáadáa nínú yín kó bà tòde yín jẹ́, kí ẹ má fi ilé ayé yín, kí ẹ má fi bà ọ̀run yín jẹ́, torí gbogbo ohun tẹ́ ń ṣe kò dùn mọ́ Ọlọ́run nínú. Tí ẹ bá ń lísìn sí àwọn wòlíì òótọ́, kì í ṣe àwọn wòlíì jí òótọ́ ń gbowó lọ́wọ́ yín o.
Kì í ṣe àwọn tó ń fi ìyàwó yín ṣe deacon, tó ń fi wọ́n ṣe deaconess ní church o. Àwọn wòlíì ògidì tí wọn ò lówó lọ́wọ́ bíi tèmi bọ̀, tó ń ní ọ̀rọ̀ Ọlọ́run, tó ń ní àṣẹ Ọlọ́run ní ẹnu. Wọ́n sọ fún yín pé kẹ́ má lọ, ẹlẹ́ẹ̀ máa lọ ni. Tẹ́ bá tiẹ̀ jẹ́ fúnjọ́ kan, tẹ́ bá kú, á wà nínú history. Ǹjẹ́ a máa rántí yín? Ṣàrántí bàbá wa Akíntọ́lá? Àrántí ẹ̀. Fani Káyọ̀dé, gbogbo wọn tó dalẹ̀, àwọn Akínjídé. Nígbà tí bàbá lọ́ọ̀yà Akíndé máa kú, 12 to third, kò mọ ọmọ ẹ̀ mọ́, kò recognize ọmọ tó bí nínú ẹ̀. Àdúrà tí mò ń gbà fún yín ni pé kọjọ́ yín dalẹ̀, kálẹ̀ yín kó sàn yín ju òwúrọ̀ yín lọ, torí táyé yín ò bá sàn yín, bàbá Tinubu, ẹ kábàámọ̀. Rẹ̀mílẹ́kún Tinubu, mo rò pé abiyamọ nìyẹn, ṣùgbọ́n ìwọ, ìwà abiyagba ló ń ṣe. Ṣé bó o bímọ, o dẹ̀ ń rí bí Fúlàní ṣe ń pa wá. Ǹjẹ́ o bá ọkọ ẹ, bàbá wa Ahmed Bọ́lá Adékúnlé Tinubu, sọ̀rọ̀ pé ọkọ mi àtàtà, ìran wa làwọn ìran Yorùbá? Bó tiẹ̀ jẹ́ pé ẹ̀jẹ̀ Yíbò wà lára ẹ̀, ìwọ ò rí bó ṣe ń pa Yíbò ni. Wọ́n ń pa Yíbò, wọ́n ń pa Yorùbá, inú yín dẹ̀ ń dùn. Ìwọ náà jẹ́ ló jẹ́ deaconess nínú chọ́ọ̀chì. Ṣé ohun tó kà nínú Bíbélì tiẹ̀ nìyẹn? Ọlọ́run sọ pé ojoojúmọ́ lòun bínú sí ẹ̀yin aṣebi. Ibi ló ṣe, ibi abiyagba ni ẹ ò kí ń ṣe abiyamọ. Lóde ọ̀run, àwọn áńgẹ́lì ń ké bẹ́ẹ̀ ṣe ń pa àwọn ọmọ Yorùbá. Àwọn áńgẹ́lì ń ké torí pé ẹ̀jẹ̀ tí Ọlọ́run tó fi sí wọn pé kó lọ ṣoríire ní ayé, gbogbo ẹ̀ lè ti dàrú. Ẹ ti bà destiny jẹ́, ẹ ti jẹ́ káwọn ìyá ṣọ̀fọ̀, bàbá ṣọ̀fọ̀, ìyá ti pàdánù ọmọ, ọkọ ti pàdánù ìyàwó, ìyàwó ti pàdánù ọkọ. Kò dẹ̀ ṣẹ̀yìn ọkọ ẹ. Tí n tọkọ ẹ bá mọ̀, o mọ̀ ń pa ẹ̀, o ò dẹ̀ sọ fún. Rẹ̀mí Tinubu, ǹjẹ́ o ka Ezekiel chapter 3, orí 3, ẹsẹ̀ 18 títí dé ẹsẹ̀ 22, níbi tí Ọlọ́run ti sọ pé tó bá mọ̀ pé nǹkan ò dáa, sọ fún onítọ̀hún, onítọ̀hún á lè yíwà padà. Bí ẹ tó bá yí padà, ó ti jèrè ọkàn ẹ̀. Ṣùgbọ́n tó bá mọ̀ tó ò sọ fún, tí Ọlọ́run bá deal pẹ̀lú onítọ̀hún, ẹ̀jẹ̀ onítọ̀hún ọrùn ẹ̀ ló máa wà. Tó bá mọ̀ pé gbogbo nǹkan tí ọkọ ẹ, bàbá wa Ahmed Bọ́lá Adékúnlé Tinubu ń ṣe, kò ń ṣe nǹkan tó dáa, tó dẹ̀ pápín jẹ, ẹ̀jẹ̀ wọn ọrùn ẹ̀ ló máa wà. Ẹ̀jẹ̀ wọn àti gbogbo ẹ̀jẹ̀ wọn máa aláìṣẹ̀, àwọn ọmọ Yorùbá tán ti pa, tí Fúlàní ti pa, ọrùn ẹ ló máa wà. Rẹ̀mí Tinubu, èmi ni mo sọ o. Àtún máa ríra o, Ọlọ́run á jẹ́ ká ríra o. Tọ́lọ́run bá gbèmí náà láàyè, máa wá rí ẹ. Ojú olójú lọ̀rọ̀ wà. Mi ì dẹ̀ ní bẹ̀rù orí títí kí n fi fìlà dédì. Ọ̀rọ̀ ò ní tóbi títí kí n fọ̀bẹ́là. Kò wá ní bàjẹ́ fún baba aláyé kó ló dọwọ́ ọmọ ọ̀run lọ́run. Ilé ayé yìí náà láti máa sọ. Èmi náà ti ń lọ pé 70 o, 70 láàrin ọdún 3, 70. Ṣé Amẹ́ríkà ló yẹ kí n wà after tí mo ti kàwé tán láti 1980 83? Mo sì wà l'Amẹ́ríkà ní year 2022. Rẹ̀mí Tinubu, ìwọ náà máa wà sí Amẹ́ríkà yìí. Ẹ mà lè dúró. Bó ti jẹ́ pé ẹ̀rọ lè jà, Ọlọ́run gbà fún yín, Ọlọ́run ló gbà fún yín. Àìmọye àwọn tó jí lẹ́ẹ̀kan tó yẹ pé wọ́n lọ, àbí wọn ò rí mú yín mú l'Amẹ́ríkà, kẹ lọ sẹ́wọ̀n l'Amẹ́ríkà. Ẹ dé Nàìjíríà náà, kò sẹ́ni tó mú yín sí. Bó tẹ́ gbàgbé pé ọlọ́wọ́ gbọgbọrọ lọ́lọ́run, ọba tí kì í bá tì, àríbí tí àràbàtà, ọba lè wí lè ṣe, a lè ṣe lè wí, ẹ̀rù jẹ̀jẹ̀ létí òkun pupa, ẹkùn ọkọ̀ Fẹ́rò. Fẹ́rò ṣe pẹ̀lú àwọn ọmọ Ísírẹ́lì, ó tẹ̀ sí inú omi òkun pupa la parí ayé ẹ̀sìn. Kò sẹ́ni tó rántí, kò sẹ́ni tó ṣe obituary, kò sẹ́ni tí ó rókù ẹ̀. Ọ̀rọ̀ yín ò ní rí bẹ́ẹ̀, ìwọ àti bàbá wa Tinubu, torí gbogbo ohun tẹ́ ń ṣe, ẹ̀ ń lùgbàdì Ọlọ́run ni, ẹ̀ ń tọwọ́ bọ ẹ̀yìn ojú Ọlọ́run, ẹ̀ ń pa àwọn ọmọ Ọlọ́run bẹ́ẹ̀ tẹ́ ń pa, bẹ́ẹ̀ tẹ́ ẹ̀ ń pa tọ́kí, ẹ̀ ń fi ẹ̀mí wa ẹ̀ fi sẹ́gbọdọ̀ lọ́dọ̀ Fúlàní. Inú ẹ̀ dẹ̀ ń dùn, ó ń tẹ̀lé wọn lẹ́yìn. Ó mọ nǹkan tí Fúlàní jẹ́, ó kàwé, senate ló wà, ọkọ ẹ̀ jẹ́ ex governor Fún ọdún 8, àárín tó ṣe sí àárín Èkó, ó dẹ̀ ṣe ń dákẹ́, ó dẹ̀ lábíamọ ni ẹ́, abiyagba ni ẹ́. Ṣùgbọ́n gbogbo ohun tó gbìn, lọ kà nínú Bíbélì, gbogbo ohun tó gbìn, Rẹ̀mí Tinubu, gbogbo ẹ̀ ló máa ká. Tó bá lọ sápamọ́ sí abẹ́ church Redeemed Christian Church, tó rò pé Ọlọ́run ò rí, ẹ̀rọ ló pa, torí Ọlọ́run là ń pè ní omnipresent. Thank God ó lọ léèwé, ó mìíràn pé kò síbi tí Ọlọ́run ò sí. Ọlọ́run là ń pè ní omnipotent, òun ló lágbára jù. Èṣù gan ń pé èṣù ní omnipotent. Tó bá jẹ́ pé èṣù lẹ́kọ̀ọ́ dí sí omniscience, Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run tó mọ gbogbo ẹ̀, a lè wí lè ṣe, a lè ṣe lè wí, ẹrù jẹ̀jẹ̀ létí òkun pupa. Ṣé ẹ rò pé ìwà tí ọkọ ẹ rò pé ẹ ní agbára? Ẹ lágbára. Èyí tọ́lọ́run fún yín ṣe, tó gbà fún yín, òun lè ṣì ń ṣe. Tí àsìkò bá tó fún Ọlọ́run, Ọlọ́run àwíjàre, ọba tó ń gbà ìdọ̀bálẹ̀ ọba, ọba tó ń pani, tó ń jí ni, ó máa dájọ́ fún yín o. Á dá ẹjọ́ bó ṣe máa dájọ́ fún èmi náà, á dájọ́ fún mi, á fi ìwà mi dá mi lẹ́jọ́. Mo gbà ní àdúrà ní wákàtí ọ̀wọ̀ yìí pé gbogbo iṣẹ́ rere àti ibi tí ẹ ṣe, Ọlọ́run á dá yín lẹ́jọ́. Ẹ lọ yíwà padà o. Ẹ̀yin ṣáà ní Nàìjíríà yìí lẹ́yìn fẹ́ dúró sí, lẹ́yìn tẹ́ mọ ládùrú ìyà tí Fúlàní fi ń jẹ wá, tí Ọlọ́run dẹ̀ ti sọ fún bàbá Ọbásanjọ́ ní 1999 pé kókó wa kúò, àwa àti Ìgbò, kókó wa kúò nínú ìgbèkùn. Tẹ́yìn tó wá débẹ̀ tó yẹ pé Fúlàní 35 billion, bàbá Tinubu lẹ́ fi ṣe campaign of election kí Muhammadu Buhari tó wọlé. 35 billion, níbo lẹ ti rí? Ṣe bó lára owó Èkó ni? Àbẹ save owó, àbí ẹ jogún billions lọ́wọ́ bàbá yín? Ṣé bàbá yín ló gbé ẹ tí ẹ jẹ́ ká rí bàbá yín gan? Ẹ fìgbà kan gbé wọn jáde kẹ́tì ẹ gbé wọn lárugẹ. Bí bàbá yín pé 100, ó pé 120. Ẹ ṣáà ń pariwo Tinubu, Tinubu, Tinubu. Ọmọ ọ̀sàlẹ̀ kó lè mi o. Ẹ bá fẹ́ wọn torí ẹ lè sọ pé ọmọ àlè wo ló ń sọ̀rọ̀? Ọmọ ògidì ọmọ Yorùbá ni mí. Ẹ jẹ́ ń sọ létí mo ti wá fún yín. Bàbá mi náà ń pè ní Ibrahim Adéyẹmí Àkànní Dísù. Dísù ní maiden name mi. Ilé wa ó wà ní nọ́mbà 19 Alágbèjì ní Sàlẹ̀kù, lẹ́yìn ìgà ọba Oyèkàn. Akínolú ló wà ń bẹ́ẹ̀ sìn. Adẹ̀tún nílé ní nọ́mbà 41 Orísun. Ilé bàbá tèmi nìyẹn. Ọmọ ọkọ gidi ni mí. Nígbà tí bàbá bàbá tèmi wà láyé, àwọn tó ní kí Àdèlé má jẹ, òun nìkan ló dá wọnú ilé, ló lọ sọ àwọn méje tó digun tọ́ládèlé ò níjọba. Bàbá bá tèmi tó ń pè ní Sarímásàgùn Òṣàgùn Sámúnimúni, fún ara ẹ̀ nìkan ló wọlé lọ bá àwọn méjèèjì tó ń da Àdèlé yẹn láàmú. Ó pa wọn o. Èmi ò mọ bó ṣe ṣe o, bó tí mo gbọ́ nìyẹn. Síǹsì tí mi ò bá láyé, àrọ́bá òun dẹ̀ ní bàbá àtàn. Bàbá Tinubu, ǹjẹ́ ẹ̀yin wọlé lọ ẹ̀tọ́ Tinubu lọ? Ṣètìmá ló wà lẹ́yìn yìí. Ṣé ẹ pé Ṣètìmá? Pé Ṣètìmá òun láti dáwọ́ ọdún bó ṣe ń pa àwọn èèyàn mi kò bá mi lára lọ. Ṣètìmá yẹn lẹ́yìn tún mú lẹ́lẹ́fẹ́ fi ṣe second in command. Ńgbà tó bá wá jẹ vice president tẹ wà ní ọ́fíìsì, Ṣètìmá máa pín AK-47 fáwọn non-entities, àwọn moronic, àwọn idiot, àwọn imbeciles, kó máa pa wá lọ, kó máa pa àwọn ọmọ ológo, àwọn ọmọ ẹlẹ́yẹ, àwọn ọmọ àwa tọ́lọ́hún dá tó pé, tó jẹ́ pé gbogbo tó wà nílé ayé tó jẹ́ dáadáa ló fi jíǹkí àwọn ọmọ Yorùbá. Ẹ̀dẹ̀ ń gba gbogbo nǹkan ní wa, ẹ̀ ń gbé fún Fúlàní. Ẹ̀dẹ̀ rò pé ní Ọlọ́run á dùn sí yín. Inú Ọlọ́run ò lè dùn sí yín, àfi tá a bá fẹ́ purọ́ tán ara wa jẹ. Àwọn kan ò ní sòótọ́ fún yín torí pé wọ́n bẹ̀rù pé àwọn ò ní rí jẹ mọ́. Èmi ò lè torí pé mo fẹ́ jẹran kí n pe màálù ní bọ̀dà. N tọ́lọ́run ṣe fún mi ó tó mi. Mo kàwé, mo lè má nílé lórí, mò ń sùn lé, mi ò sábẹ́ bíríìjì, mi ò wá láti ilé olòṣì. Àwọn tó bí mi wọ́n lówó, wọ́n lọ́lá, ṣùgbọ́n ìyẹn ò kàn mí. Ìtọ́lọ́run ṣe fún mi fún ara mi, mo ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ládùúrú gbogbo ohun tí Ọlọ́run ṣe fún yín, Bàbá Ahmed Tinubu, ìyẹn pé ẹ̀ nítẹ̀lọ́rùn, àìnítẹ̀lọ́rùn ni. Ẹ ti jẹ senator ọdún 8, ẹ jẹ governor ọdún 8, Governor Ambode Governor Sanwó-Okú, Sanwó-Ogbó, Arẹ́gbẹ́mugbó, Arẹ́gbẹ́ṣọlá, Fọlá, kí ló ń porúkọ ti bí? Ẹ̀yin lẹ́nu fi gbogbo wọn jẹ́. Ìyẹn pé ẹ wà satisfied àfi tẹ́ bá fẹ́ dé orí àléfẹ́ ṣàfẹ́jẹ́ president. Ṣebí tọ́lọ́run bá gbà fún yín ni, abẹ́rù pé ẹ̀yin lè fẹ́ sọ̀rọ̀ ayé di president. Bàbá wa Awólọ́wọ̀, bí Ọlọ́run ṣe gbàdúrà wọn tó wọ́n débẹ̀, kì í ṣe pé wọ́n try. Ẹ̀yin ọ̀bàyéjẹ́ yìí náà, ẹ̀yin bí Ọbásanjọ́, ẹ̀yin Akínjídé, ẹ̀yin Fani Káyọ̀dé, ẹ̀yin Tinubu, bẹ́ẹ̀ ṣe jẹ́ kí bàbá Tinubu níjọ́ tí ọmọ ọlọ́tọ́ máa pa Abíọ́lá, mo rí fọ́tò yín, bàbá Tinubu, ẹ wà ń bẹ̀ àti Àríṣekọ́lá. Ẹ sọ̀rọ̀ ìgbà tó pa Abíọ́lá tán, ẹ sọ̀rọ̀ pé ẹ dẹ̀ ní kó má pa o. Ẹ dẹ̀ fẹ́ kí Ọlọ́run kó dá yín láre. Bàbá Tinubu, wọn lè má sọ fún yín o, ọwọ́ yín kún fún ẹ̀jẹ̀ o, ẹ̀jẹ̀ àwọn ọmọ aláìṣẹ̀, ọwọ́ yín kún fẹ́jẹ̀. Ẹ dẹ̀ bí ọmọ, ẹ fẹ́ kán gbẹ̀yìn yín, ẹ fẹ́ kán pẹ́ láyé, ẹ fẹ́ kán ṣoríire, ṣùgbọ́n ẹ̀ ń pa àwọn ọmọ Ọlọ́run, àwọn ọmọ ọlọ́mọ, ẹ̀ ń pa wọ́n bẹ́ẹ̀ tó ń pa màálù fún tẹ́ fi ń ṣe sèré. Àwọn ẹ̀mí tí Ọlọ́run dá kán wá ṣoríire láyé. Ṣé wọ́n yín tí Fúlàní bá ṣe mistake tó bá wọ́n máa yìn bọ̀, ṣé bẹ́ẹ̀ ṣe sọ fáwọn ọmọ aláìní ènìyàn aláìlówó lọ́wọ́, bẹ́ẹ̀ ṣe máa sọ tó máa pa ọmọ yín nìyẹn? Àbí tí Fúlàní bá rí ọmọ yín tẹ́ fi ṣe ìyá alájẹ́ tó rape ẹ̀, tó bá tún rape ẹ̀ tán kó tún ṣá, ṣé ohun tẹ́ máa sọ nìyẹn? Wọ́n ní do unto others as you would like them do unto you. Ẹ fẹ́ kán fọwọ́ kan ọmọ yín, ẹ fẹ́ kí ìyà jẹ ọmọ yín, ṣùgbọ́n ẹ ready láti máa fi ìyà jẹ àwọn ọmọ Yorùbá. Ọlọ́run ò ní gbà fún yín, bàbá Tinubu. Ẹ wojú mi dáadáa o. Tọ́lọ́run bá sọ pé a máa ríra, à ń ríra. Tẹ bá wá sí Amẹ́ríkà, tó máa sọ bí tẹ wà fún mi, máa wá rí yín. Èyí tí mò ń sọ fún yín yìí, mò ń ṣí ìpayà ni, mò ń ṣí yín nípayà ni pé kẹ́ jáwọ́ nínú iṣẹ́ ibi, kíbi máa kó má jẹ́ pé ìbínú Ọlọ́run lẹ máa rí. Ẹ fẹ́ rí ìbínú Ọlọ́run. Pharaoh rí ìbínú Ọlọ́run, Nebuchadnezzar rí ìbínú Ọlọ́run, Hámánù rí ìbínú Ọlọ́run nígbà tó ní òun ṣáà máa pa Mọ́dékàì ni. Inú kòtò tó gbẹ́ sílẹ̀ tó fẹ́ fi gba Mọ́dékàì, òun àti ọmọ 10 tó bí àti ìyàwó ẹ̀, àwọn ló gbé sínú kòtò yẹn o. Mr. Tinubu, ẹni kíyàwó yín ṣí gbogbo story tí mo sọ inú Bíbélì ló wà. Ṣebí deaconess ní Redeem, ẹni kó ṣàlàyé ẹ̀ fún yín bóyá ọ̀rọ̀ mi kò ní jọ̀rọ̀ àpọ̀dà, kò ní jọ̀rọ̀ aṣèrè létí yín, tó yẹ lè máa wò pé à eléyìí tó ń sọ̀rọ̀ yìí bí ebi pa, ebi ò pa mí. Mo ti sọ bí tí mo ti wá fún yín. Bàbá ìyá tèmi, one of the richest people ní Balógun ni, olówó ọlọ́lá ni, ìmàlẹ́ bíi tiyín ni, ṣùgbọ́n kò ṣe kàrí, kò tán ọmọ ìdíyẹ parí. Bó ṣe ń gbélé fún Ìgbò ló ń gbé fáwúsá. Àwọn Haúsá wà nílé tiwa táwa gbà sílé, tí a gbowó lọ́wọ́ wọn, tá à ń bọ́ wọn, tá à ń kó aṣọ sí wọn lọ́rùn. Ìgbò wà nílé wa tá fi lé wa rent fún. Àwọn tó rent lé lọ́wọ́ bàbá ìyá tèmi tí wọn ò rówó lé san, agbàgbé lé yẹn fún wọn ni. Wọ́n ní ká filẹ̀ ẹni tí ò rówó lé ọdún 3 san, ń bọ̀lẹ̀ tí fẹ́ kó san arrears. Bàbá ìyá tèmi gbàgbé lé yẹn sí wọn lọ́wọ́ ni. Ìmàlẹ́ ni Alhaji Adam Junadu Mọ́láké. Ẹ lọ béèrè, wọ́n ṣàlàyé fún yín. Olówó ọlọ́lá ni, ṣùgbọ́n ó níbẹ̀rù Ọlọ́run. Kirikiri lẹ́ni maximum Kirikiri, bàbá ìyá tèmi ló ta fún federal government. Ẹ lọ béèrè Káṣàmù tó gba the rest of the 12 acres lọ́wọ́ wọn. Ní iṣẹ́ ọmọ olòṣì, ṣùgbọ́n ọmọ mẹ̀kúnnù tí ẹ fẹ́ fìyà jẹ, ẹ gbàgbé pé Ọlọ́run ló dá wọn bó ṣe dá ẹ̀yin náà. Ọmọ mẹ̀kúnnù náà dẹ̀ lẹ́yìn náà, torí pé àgbọ̀ pé màmá yín Dr. Mrs. Lọ́ọ̀yà lágbájá, engineer something. Bàbá tèmi máa ń campaign fún Awólọ́wọ̀ ni. Tí bàbá mi bá sọ̀rọ̀ tọ́ rétọ̀ ni, wọ́n máa ń gbé kọ́ńkọ́ lọ́rùn, wọ́n máa ń gbé wọn wálé ni, torí pé bàbá mi dẹ̀ ṣe ti Awólọ́wọ̀. Gbogbo iyẹ̀pẹ̀ àti gravels tó dà sí Àbújá, wọn ò fún lówó ẹ̀dọ̀là, kò rówó ẹ̀gbà, ṣùgbọ́n ó tẹ́ mi lọ́rùn pé ìdí òtítọ́ ni bàbá tèmi wà.
Awólọ́wọ̀ ló tẹ̀lé. Ta lẹ̀yin fẹ́ tẹ̀lé? Ṣètìmá, Ṣètìmá lẹ fẹ́ tẹ̀lé? Apani, apànìyàn, amújẹ lẹ̀yin fẹ́ tẹ̀lé. Ẹ dẹ̀ fẹ́ kí àwọn ọmọ ojúlówó Yorùbá kọ́ máa rántí yín sí dáadáa. Kò lè ṣeé ṣe o, àfi tẹ́ bá yíwà padà, àfi tẹ́ bá yíwà padà. Bàbá Tinubu, tí ẹ bá yíwà padà, tẹ́ bá bá báyìí lọ, tẹ́ bá bá báyìí kú, kò sẹ́ni tó máa rántí yín, kò sí o. Bí a ṣe rántí Akíntọ́lá, tá a rántí Akínjídé, àwọn Akínlóye, àwọn tó ń ṣe 12 to third, tó ń gbé presidency bàbá wa Awólọ́wọ̀, tó ń gbélé Ṣàgàrí lọ́wọ́, kí láyé wọn ṣe rí? Òtúbàǹtẹ́ ni wọ́n. Ta ló rántí Ṣàgàrí? Ta ló rántí Akínjídé? Ta ló rántí Akíntọ́lá? Kò sí. Tá bá dẹ̀ rántí wọn, ìpò la máa fi ránṣẹ́ sí wọn lọ́nà. Ẹ má jẹ́ kí tiẹ̀ yín rí bẹ́ẹ̀ o. Already àwọn èèyàn tí wọ́n ti ń fi ẹnu kò yín. Ẹ má jẹ́ kán máa sọ, kán sọ fún Ọlọ́run pé àsìkò tó kó wá mú yín lọ. Ẹ jẹ́ kí wọ́n máa súre fún yín. Ẹ ṣe nǹkan kan tó máa dá fún àwọn ọmọ Yorùbá tó máa fi dáríjì yín, torí tí wọ́n ní ibi tí a bá ti fi òtítọ́ kan àbí méjì múlẹ̀, tá a bá ti rí witnesses méjì tó ń sọ pé èèyàn búburú ni yín, Ọlọ́run máa gbà bẹ́ẹ̀ ni o. The voice of men is the voice of God. Mi ìbínú sí yín o, mi ìbínú, ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ ní kí n má sọ̀rọ̀. I admire your confidence. Ẹ sọ ní confidence. You have never failed. Ọlọ́run ò ní jẹ́ kẹ́ fail. Ẹ lè má fail in politics, in business. Ẹ má miss ìjọba Ọlọ́run, because Baba Tinubu, kó má jẹ́ ṣọ́kà fún yín. Billion yín ò lè wọnú sàárè ìtọ̀ yín o. Billion of dollar and naira, ẹ lè gbé billion wọ. Tẹ bá dẹ̀ gbé wọ, mo jẹ́rìí àwọn ọmọ eriwo, wọ́n fọ́ billion yín, wọ́n á kówó yín jáde. Nítorí náà, ṣe rí pé ẹ lè mú kankan jáde. Ìhòòhò lẹ wá sílé ayé, bẹ ṣe máa padà lọ nìyẹn. Tọ́mọ àwọn ọmọ yín bá fẹ́ kàn fi lace gold kàn fi yín lára, mo jẹ́rìí àwọn ọmọ eriwo, wọ́n á bọ́ lọ́ra yín, wọ́n á bọ́ yín sí wọ̀wọ̀. Kò sí ní tẹ́ máa mú lọ, bàbá, tẹ́ ẹ̀ bá ti lò gbogbo ọgbọ́n, làákàyè, owó, iyì yín fún àwọn ènìyàn yín, àyàfi tó bá yẹ pé Fúlàní wọ́n bí yín fún. Tí ò bá ń ṣe Fúlàní wọ́n fi dá àtọ̀ yín, ẹ kọjú àánú sí àwọn ọmọ Yorùbá yín o. Otherwise, ẹ máa kàn dé nídìí iyọ̀ ni. Ìgbẹ̀yìn yín gan, it will be nothing to write home about. Ẹ ṣe dáadáa nítorí ọjọ́ ọ̀la, torí pé ẹ bímọ, so that posterity, heritage yín, àárín nǹkan dáadáa sọ nípa yín. Bá ṣe rí sọ nípa bàbá wa Awólọ́wọ̀, akíkanjú ọkùnrin. Ẹ má lé owó, ìjọba Ọlọ́run ní kẹ́ lé. Owó á wá. Tẹ́ bá lé ìjọba Ọlọ́run, ẹ rí pé owó yín, tẹ́ bá ń ṣàánú àwọn ọmọ tálíkà, àwọn ọmọ aláìlẹ́nìyàn, ẹ rí bó ọlá yín àti ògo yín bó ṣe máa máa pọ̀ sí i. Ṣùgbọ́n tẹ́ bá lé, ẹ fẹ́ máa kójọ, ẹ fẹ́ máa amass, bẹ́ẹ̀ fílẹ̀ fáwọn ọmọ yín gan, Ọlọ́run lè gbọ́n dànù. Àdúrà tí mo máa gbà ní pé àwọn ọmọ yẹn kàn outlive yín. Kò sẹ́ni tó bímọ àfẹnitọ́mọ bá sìn. Bàbá wa Tinubu, ọ̀rọ̀ mi ò ní pọ̀ jù. Ẹ lọ yíwà padà. Àwọn Yorùbá ló máa ń sọ pé àyè ṣì wà láti tún ọmọlúàbí ẹ ṣe. Àwọn olórin ló kọ o. Àyè ṣì wà láti tún ọmọlúàbí ẹ ṣe. Ṣeun tó dára, yẹ kọ́wọ́ ẹ kó mọ́. Àyè ṣì wà láti tún ọmọlúàbí ẹ ṣe. Bàbá Tinubu, bẹ́yìn lọ́kọrin yẹn fún àwọn olórin lọ́kọ mi ìmọ̀ọ́kọ o, ṣùgbọ́n nǹkan tó sọ nìyẹn. Àyè ṣì wà. Ọlọ́run kò sọ pé there is still time. Ẹ lọ ronú pìwàdà, kẹtọ́n. Ó wà nínú Bíbélì, First John chapter 1 verse 9. God says if you can turn away from your sin, come with a repentant heart, kẹ sober, kẹ ask for forgiveness. He say, "I am just and I'm faithful. I will forgive you all your sins," all. Àti èèyàn tẹ pa ni, àti tó pa sí yín lọ́rùn ni, àtọwọ́ tẹ jí ni, àti tó fún yín ni. Ọlọ́run lóun á dárí ẹ̀ṣẹ̀, gbogbo ẹ̀ṣẹ̀ yín jì yín, and he will cleanse you from all unrighteousness. Gbogbo ìwàkigbà, gbogbo ìwà ṣe bí tẹ́ ti ṣe, Ọlọ́run lóun á parẹ́. Tóun bá dẹ̀ ti parẹ́, òun ò ní rántí mọ́. Ẹ rí pé good news ni ẹ pé Ọlọ́run lóun á forgive yín fún gbogbo nǹkan tẹ́ ṣe. Àbí ẹ rò pé ẹni mímọ́ ni yín? Ẹ mọ̀, èmi gan ò mọ̀, ṣùgbọ́n mi ò pààyàn ní ìṣèkà fọmọ Yorùbá. Bó ṣe máa dábàá ṣe máa lọ, ẹ tí ẹ bá wa jíròrò.
Bá ṣe máa lọ, à ń pariwo pé a fẹ́ lọ. Ẹ̀yin ṣáà ní wọ́n Nàìjíríà lẹ́fẹ́, wọ́n Nàìjíríà tí Fúlàní ń pa wá, tán ti gba gbogbo dúkìá tí Ọlọ́run fún ilẹ̀ Yorùbá, tó ń pa àwọn farmer wa, àwọn àgbẹ̀ wa, wọ́n ń rape àwọn ọmọ wa, wọ́n ń pa àwọn ìyá wa. Ẹ̀dẹ̀ láwọn yẹn lè fẹ́ bá ṣe. Ẹ kì í ṣọmọ àlèkẹ́ ṣe bẹ́ẹ̀ ní bàbá, àfi tó bá pé Fúlàní ni bàbá yín. Tó bá jẹ́ pé Fúlàní ni bàbá yín, good, ẹ declare. Kò sí Fúlàní tó ń jẹ́ Tinubu. Ẹ declare irú bàbá yín ká mọ̀ pé ọmọ Fúlàní ni yín. Ṣùgbọ́n tẹ bá ṣe ń sọ pé ọmọ Yorùbá ni yín, tẹ̀lé fẹ́ máa fi ìyà jẹ àwọn ọmọ Yorùbá, ah, bàbá wa Tinubu, ẹ máa tẹ̀sí ni o. Àwa gan máa pe ọmọ ogun ọ̀run, àwọn áńgẹ́lì Ọlọ́run á sọ̀kalẹ̀. Ẹ gbàgbé pé ńgbà tí Daniel gbàdúrà, Ọlọ́run rán áńgẹ́lì sí kó lọ dá lóhùn. Àwa náà á pe àwọn áńgẹ́lì, àwọn ọmọ ogun ọ̀run kó sọ̀kalẹ̀, kó wá gbé wá níjà, torí ọlọ́wọ́ gbọgbọrọ ọkọ̀ ẹkùn, ẹkùn Ọlọ́run wa, ẹkùn ọkọ̀ Fẹ́rò, bàbá tí ń gbani lágbàtàn, Ọlọ́run aláṣepé, Ọlọ́run àríbítí àràbàtà. Ọlọ́run máa yọ wá o. Ẹ gbé wa sínú ìgbèkùn, ẹ jẹ́ kí Fúlàní gbé ẹsẹ̀ lérí ọrùn wa. Ọlọ́run á yẹ̀ wọ́n o. Bí Ọlọ́run ṣe bó ṣe ti Fẹ́rò sínú omi òkun pupa, bí Ọlọ́run ṣe sọ Nebuchadnezzar tó sọ sínú igbó, tó sọ dẹranko, bí Ọlọ́run ṣe sọ Hámánù sínú gallows, bí Ọlọ́run ṣe gba adé lọ́wọ́ Saul, tó mú àwọn ọmọ Íláì tó mú wọn bọ́lẹ̀ torí pé nǹkan tó ń ṣe, tó dẹ̀ sọ fún David gan pẹ̀lú bó ṣe nífẹ̀ẹ́ David tó, pé idà ò ní kò nù ẹ́. Ṣé ẹ fẹ́ kídà kó nu lẹ́yìn? Ó mìíràn pé tídà ò bá kú, Ọlọ́run yóò máa pa gbogbo àwọn ọmọ fún yín. Ṣé yẹn lẹ́fẹ́ àtàwọn ọmọ yín? Tẹ́ ẹ bá ti fẹ́ bẹ́ẹ̀, ẹ lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, kẹ́kọ̀ọ́ ìhà tó da sí àwọn ọmọ Yorùbá yín, àwọn ìbátan yín, kẹ́ lè rójú rere Ọlọ́run. Ẹ lọ yíwà padà kẹ́ lè rójú rere Ọlọ́run. Ẹ̀ṣẹ̀ ló mú parun wá. Ẹ lọ yíwà padà, Mr. Tinubu, kẹ́ lè rí ojú rere Ọlọ́run. Tí ẹ bá ní ojú rere Ọlọ́run, ẹ ti lóhun gbogbo. Àwa tẹ kàkún mẹ̀kúnnù pé àléwò àlénìyàn àní nǹkan kan, arójú rere Ọlọ́run ni. Inú wa dẹ̀ ń dùn. Kí ló tí inú wa ń dùn? Torí pé a ní Ọlọ́run. Ẹni tó bá ti ní Ọlọ́run, ohun gbogbo ló ní. Ẹ jẹ́ kí Ọlọ́run tó fún yín. Gbogbo ilé ayé tẹ̀ ń wà máyà yà sán ni, gbogbo ẹ̀ lè máa dálẹ̀, kò sí kankan tẹ́ máa mú lọ. Ordinary ring ọwọ́ yín, marriage ring yín gan máa bọ́. Mo jẹ́rìí ìyàwó yín á bọ́ kó lọ́wọ́ yín. Tó bá dẹ̀ ní kẹ́ ẹ gbé máa gbé lọ, kò ṣe nǹkan kan. Ẹ lè fi 50 million ra wedding ring, kò ṣe nǹkan kan. Asán ni, asán lórí asán. Solomon ló lówó jù láyé, ló lọ́gbọ́n jù. Ó ní gbogbo ẹ̀ vanity ni, vanity upon vanity. Ìyàwó yẹn sọ fún yín pé ó wà nínú Ecclesiastes. Ọ̀rọ̀ mímì fẹ́ kó pọ̀ jù. Ohun tí mo fẹ́ sọ ni mo sọ yẹn. Bàbá wa Ahmed Bọ́lá Adékúnlé Tinubu, ọmọ Ìrágbìjí, ẹ ṣe dáadáa, ẹ ṣe dáadáa. Tẹ́ bá ṣe dáadáa, dáadáa yóò bá yín, torí pé kò sẹ́ni tó gbé àlùbọ́sà tó fi kẹ́fọ́. Ohun tí gbogbo wa bá sìn, tá bá gbìn, òun la máa ká. Ẹ ṣe dáadáa. Ìgbẹ̀yìn lójú kì í ṣe àárọ̀ ọ̀sán alẹ́ wa. Mo pray pé alẹ́ yín á sàn yín jòwúrọ̀ lọ. Ó pé gbogbo ibi tẹ́ ti wọ mọ́tò dé, ẹ̀ ní fẹsẹ̀ rìn débi. Babangida ò rí bàtà wọ̀. Lára iṣẹ́ ibi tóun náà ṣe ló ń jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀. Ẹ ṣe dáadáa, torí àwọn ọmọ tẹ́ bí kò ní da kán máa jẹ ìyà tẹ́yìn ṣe. Ẹ ṣe dáadáa, bàbá Tinubu. Ọlọ́run á dẹ̀ á gbowó lọ́kùn àyà yín, torí Ọlọ́run ló ní ọkàn ènìyàn. Èyí tẹ́mi sọ yìí tọ́lọ́run fi rán mi ni. But mo gbàdúrà pé kí Ọlọ́run kó fọwọ́ kan ọkàn àyà yín kẹ́ lè ṣe dáadáa. Àdúrà yín á gbà. Kò burú, èmi tí yín tòótọ́, Ọmọ́wùnmí Àmọ̀kẹ́ Abíọ́dún, màá tún máa bá yín sọ̀rọ̀. Ó dàbọ̀.